Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Know what she went through. She almost had an accident. A lot happened. In person of Eniola Ajao. So please, and after the job, she said, "No, don't pay me. Don't pay me." So for being wonderful, for being there for me, so I want to say a big thank you. So on behalf of me now, I am giving Eniola 250,000 naira. Okay, so we still have more. We still have more. The
Ayé tèmi nílé, orúkọ mi ní Bímbọ́ Ṣìbìròǹkẹ́. Apart from pé Jaiyeọlá Kútì, èyí ọ̀rẹ́ mi ló ṣe, ló jẹ́ producer Alágbẹ̀dẹ yìí. Mo fẹ́ sọ fún ẹ̀yin tèmi nílé pé kẹ́ jọ̀ọ́, kẹ́ wá wo fíìmù Alágbẹ̀dẹ. Ṣẹ́rí fíìmù yìí, ó kọ́yàn lọ́gbọ́n gidi gan ni. It's all about love, friendship and betrayal. Ẹ ní regret pé ẹ wò, ẹ ní regret rárá. Thank you so much. Support your girl Jaiye Kuti.
Alágbẹ̀dẹ ìsálú ayé.
Ọ̀nyẹ òdìdé, ọ̀nyẹ òdìdé.
Ìsálú ọ̀run. As produced by the effervescent one, the beautiful one,
Ìyábọ̀ Manuel o.
Dr. Jaiye.
Ẹ jẹ́ ká sẹ́yìn ká lè bá a rí sọ́ọ̀tì dáadáa. Ẹ jẹ́ ká sẹ́yìn.
Mi ìmọ̀lá ìjà Manuel o.
Distributed as one.
Ẹ jẹ́ ká sẹ́yìn.
Káyọ̀dé, máa gbàdá ní mo fẹ́ nà Ìyábọ̀.
A story for the whole world to see. A story of love, friendship, betrayal.
Màmá, màmá, mo fẹ́ nà Ìyábọ̀.
A story that teaches persistence,
Bọ́lẹ̀ ní gbogbo ẹ̀ tèmi lọ máa dàrú.
patience, Contentment.
Ee, óre.
Alágbẹ̀dẹ.
Mi ò fojú di ẹ o, bọ̀ máa nà ẹ́. Tọ́wọ́ ẹ bá ti lè ju tèmi lọ, máa dàrú. Máa dàrú.
I see a galaxy of stars in the building.
Play. Ìyábọ̀, play. Ó yá, gbé wá, gbé wá, gbé wá.
Àwọn ìràwọ̀ wọlé.
Ẹ, orí ẹ pé kí ló tì wá ẹ̀ náà?
Àwọn alágbẹ̀dẹ wọlé dé.
Star. Ó ní. Star. Óre.
JLX Aesthetics Production.
Ó yá. Ọ̀pẹ Ìyábọ̀. Ìyábọ̀ ò ní ẹ. Ìyábọ̀ ò ní ẹ. Ó yá, tiwa, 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 ẹ parapọ̀, ẹjọ́ kọ́ra Ẹjọ́ kọ́ra yìí.
I see you. I see veterans in the building. Evergreen actors. Astute practitioners in the building. I see professionals in the building.
Orúkọ mi ni Rose Odika. Wow, Alágbẹ̀dẹ, àwa náà ṣẹ̀ṣẹ̀ wò tán ni. Movie ni o, movie ni. Love story with very emotional touching, emotional touch. Love story with emotions, emotions. Beautiful story, beautiful creativity, beautiful acting. You will enjoy it. Come out and watch Alagbede. You will enjoy it. You won't regret it. And you will learn a lesson. Wípé ó dáa kí ọmọ ní sùúrù.
Gbogbo ẹni tó bá ti wo Olórí Amọ́lẹ́gbẹ́ á mọ̀ pé yes, Mummy J is the best. A sensible movie, fíìmù tó kọ́yàn lọ́gbọ́n, tó tún sọ nípa how to deal with a friend. Ọgbọ́n tèmi kọ́ ń bẹ̀, ó jẹ́ kó èèyàn mọ̀ pé èèyàn láti máa ṣe gbogbo nǹkan, kò ṣe gbogbo nǹkan lèèyàn máa fi lé ọ̀rẹ́ lọ́wọ́. I learn a lot. Kò dẹ̀ sí èèyàn tó máa wo Alágbẹ̀dẹ tó máa bínú pé àwọn ṣe wò ó, because I was, in fact, I was so happy, honestly, and everybody was so happy over there.
It is time for exchange of pleasantries. It is a get together for excellence.
It is a reunion of some sorts. I see Mr. Leye Fabusoro, the co-producer in the building. I see senior thespians in the building. I see Okuyi Kakomi in the building. Okuyi is in the building. Let me tell you, there is a take home for the best dressed male and female today. There is a reward. I see the evergreen queen of Waka in the building, Queen Salawa Abeni. Queen Salawa Abeni is in the building. I see the very beautiful Iyabo Ojo in the building. Odunlade Adekola is in the building. Auntie Ayoka is in the building. Ojú mi ṣe ńlá mo ṣe ń ríran ní sá. Bukky Smart, I see you. Toyin Alausa, I see you. I see the ever young Ronke Oshodi in the building. Ever beautiful. I see Uncle Yemi Sholade in the building. I see the love of my life in the building. Bimbo Oshin, the evergreen, ageless, ageless Bimbo Oshin in the building.
Kí ló ṣẹlẹ̀ gan? Wá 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 wá.
I see the beautiful, ageless Rose Odika in the building.
Ṣé wà lọ sàn? Ó lè dúró lẹ́yìn mi. Ó máa kọ́ yìí.
Empress Rose Odika is in the building. I love you, Mama. Always beautiful. Dupsy in the building. Dupsy. Duppy duppy. Duppy duppy. Duppy duppy. Duppy duppy. Duppy duppy. Gentlemen, one of the very few doctorate degree holders in Nollywood, in entertainment at large. She is beautiful. She is benevolent. She is a philanthropist, an astute practitioner, a thespian to the core. Ladies and gentlemen, Dr. Jaiye Kuti. Alágbẹ̀dẹ. After months of preparation.
Ni wọ́n kéré sí nọ́mbà mi, wọ́n kéré sí nọ́mbà mi, wọ́n kéré sí nọ́mbà mi, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà mi. Oh, BKS Lagos ló ṣe aṣọ mi. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ń pe style yìí ní Sisi Èkó. Sisi Èkó la ṣe fún wọn báyìí.
The less privileged among us. I'm talking about Buki. Bọ̀dá Táyé, where's Bọ̀dá Táyé? Ìyá àbèjì gan. Ah, Buki, is Buki here? Is Mama Ramota here?
Now, this set of these people, irrespective of their challenged state, they gave their all on set. And so the producer.
Where's Taye? Where's Bọ̀dá Táyé? Where's Bọ̀dá Táyé?
Bọ̀dá Táyé. Can somebody help us get Bọ̀dá Táyé?
Okay, I think it's just the two of them. I think it's just the two of them. I think it's just the two of them. Oh yeah, what the microphone for? Oh yeah, you are going to present Buki 50,000 naira. Oh yeah, over to Ade. Over to you.
No, ẹ wo bàtà, ẹ wo bàtà, ẹ wo bàtà.
I'm a transfer. I'm a transfer. Where's Bọ̀dá Táyé? He's not here, but we have to send it to him. So we'll be giving them 50, 50,000 naira. He's a customer, the one that works here.
Yeah.
Yes. The one that works there. So he's not here. So we'll be sending, please, a round of applause for them. Even though they are, but they're very hardworking. They are always there doing their thing. And today we just want to appreciate them. So thank you very much for what you do. Thank you. So we'll get the information to Bọ̀dá Táyé. All right, everyone.
Thank you.
Shall we call it a night? After party. Oh yeah, after party. All right, thank you, members of the press.
All right, there's an after party.
We are very grateful for having you. Blacksmith Alágbẹ̀dẹ, please help us to tell people, as you can see, tell everyone that it's a wonderful movie. It's a good one. You can see that money can actually turn some people around. Wọ́n ní pé tá a bá tí ì lówó, ó ní tá a máa ń jọ. Ìgbà tá a bá lówó tán, la máa mọ̀rọ̀ ẹ̀dá tá jẹ́. Okay, so let them know that there's a lot to learn in Blacksmith Alágbẹ̀dẹ.
Orúkọ mi ni Ambassador Bámidélé Olúwaṣeun Fágbọ̀yọ̀. A ṣẹ̀ṣẹ̀ wo sinimá Blacksmith Alágbẹ̀dẹ. Mo dẹ̀ ní ìgboyà láti sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì wo sinimá ẹ̀, ẹ lọ wò ó. Sinimá tó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye ni. Ẹ sọ fún èèyàn kan kó sọ fún èèyàn kan kó tún sọ fún èèyàn kan wípé kẹ́ ẹ lọ gbogbo sinimá, kẹ́ ẹ lọ wo Alágbẹ̀dẹ. Ó ti jáde lẹ́nìí, ọjọ́ 19 oṣù kẹrin inú ọdún tá a wà yìí. Blacksmith Alágbẹ̀dẹ. Tá a fẹ́ wá gbọ́ gbogbo ìtàn, gbogbo ìròyìn ẹ, Kí la rí gbọ́ TV ló lè ṣe é. Kí la rí gbọ́, ó yá.
Orúkọ mi ni Ìyáàfin Bíọ́lá Fowóṣeré, tí àwọn èèyàn mọ̀ sí Àbẹ̀bí Ìbàdàn. A wá síbi premiere Alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ jẹ́ sinimá tí ó kọ́ni ní ọgbọ́n àti ẹ̀kọ́ gidi, tó wà captivating and educative, by your one and only Jaiye Kuti. Ẹ ti mọ̀ pé àǹtí Jaiye wọn kì í yé ìrà débi tó máa tẹ̀ eléyìí tí kò lọ́mọ́nú. She's a very good sister, mother and colleague. I love her so much and I know you love her too.
Orúkọ mi ni Afọláṣadé Adégbènga, CEO of Shadash Hair. So ẹ̀yin tí wà nílé lóko, Alágbẹ̀dẹ is a must watch. As in, that movie is so interesting. Ó dàbí pé kó má parí ẹ̀. Eré tó kọ́ni lọ́gbọ́n dáadáa, ó dáa fọ́mọdé, ó dáa fàgbàlagbà. Ẹ jọ, ẹ lọ bó wìtìwìtì kẹ́ bá wa wò ó.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.